Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yes, good day, everybody watching us all over the world. This is Face TV Africa. Ẹ̀rín ló bá lélẹ̀ ní ìdí tó ṣe bẹ́ẹ̀, ìdí ó ní reason. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣe rí, tí ìṣẹ̀lẹ̀ bá gbé àwọn èèyàn déta ń gbà mí, ó máa ń dàbí àbùkù, ó máa ń dàbí àbùkù. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ẹ má jẹ́ kí n gbàgbé láti introduce ara mi. Now, nǹkan tí mo fẹ́ sọ yìí, ó bá àwọn tóbìnrin tó wà ní diaspora wí, especially Yorùbá women, torí àwọn tí wọ́n focus lé lórí àwọn nìyẹn. Most of people tó jẹ́ àwọn obìnrin, they believe that when they are married, their problem needs to stop immediately. They believe that we don't I they don't want to have any emotional problem. They don't want to face any challenges again. Any problem tó bá fi lè face in time tí wọ́n ti marry yẹn, definitely ọkọ wọn pẹ̀lẹ́ tó kó bá wọn, ọkọ wọn assist wọn tó. Mo máa fẹ́ play video kan kí tó di pé mo sọ̀rọ̀ síwájú. Màá play video kan fún wa níbi tí àwọn UK police tí wọ́n ti ní pé kí àwọn obìnrin Nàìjíríà especially kó má wàá máa fi ẹjọ́ ọkọ wọn sùn mọ́. Ó tó gẹ́. They should stop, because most of the time táwọn obìnrin bá fi lè relocate sí UK báyìí, àbí tó relocate to another country, wọ́n believe pé wọ́n ní upper hand because of the institution àti constitution àti law tí wọ́n ní mbẹ̀ yẹn, because obìnrin ló ní ìlú mbẹ̀ yẹn, kò ń ṣe ọkùnrin. So wọ́n á wá manipulate everything láti lọ kó bá ọkọ wọn so that wọ́n lè lé ọkọ wọn bọ́ta. Gbogbo nǹkan tí ọkọ wọn ti ṣe fún wọn, àbí àwọn nǹkan tó wọn àtọkọ ẹ ti jọ face ní Nàìjíríà tó believe pé ọkọ ẹ ló cause problem, tó bá fi lè dé any country out of the country báyìí, ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n máa believe wọ́n máa fẹ́ revenge. So problem yìí ti pọ̀jù fáwọn UK tó jẹ́ sẹ́sẹ̀ pé wọ́n wá jáde boldly síta tó wá ń fún wọn ní orientation pé no, ẹ má lé ọkọ yín bọ́ta mọ́. And àwọn ọkọ yìí náà ló máa ra ilé yìí o, àwọn ló máa kọ́ ilé yẹn, ló máa ra ilé yẹn. Wọ́n á jẹ́ ilé wọn bọ́ta, wọ́n á tún máa sọ wọn kó tún máa fún wọn lówó. Fún dúpẹ́ pé Nàìjíríà ni mo wà. Ṣe rí this problem, before I proceed, ẹ jẹ́ kí n play video yẹn, kẹ́lẹ́ kí gbogbo àkọ́kọ́ gbọ́ video bí tó ti fún wọn ní orientation, tó ti bá wọn sọ̀rọ̀, tó ti counsel wọn. Ẹ jẹ́ ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wò ó.
Sáré ọmọ wa.
Sáré ọmọ.
Nobody want to know where is child. Àdúrà tí àwa Nàìjíríà máa ń gbà ní pé kọ́mọ gbẹ̀yìn wa. But today, what are we saying is the opposite. Is the opposite. I think we need to change our orientation. Those of you that feel like, oh, your husband is not important, go back to the root. See that man, even though he's not doing anything, being at home, sometimes you might want to talk to your child, but your child might not want to listen to you. You might want to listen to his dad. You might want to listen to his dad. If the dad say, "Stop it," that time I stop it. But maybe as a mother, you're there on your own, you say, "Stop it," you just say, "What she say?" But when the daddy say, "Stop," he will stop. Even though the man is not doing it, let's try as much as possible to manage it. I know there's nothing like manage, but sometimes it's the way we build our home, because our women feel like the man is nobody because of the way the society we find ourselves. Some of us back home, ìyá mọ̀kàn tó ń pè ní benefit.
No, no.
Òṣìṣẹ́ òṣìṣẹ́ àbò oníjẹun.
We must eat here.
But adébí tán, ah, ìjọba fún wa lówó, ó fún wa gbogbo ẹ̀. A gbàgbé gbogbo ẹ̀. Benefit. Àní iṣẹ́, wọ́n ní ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ kò dọ́là o. Bó bá gbéyàn bá fẹ́ kéèyàn ṣiṣẹ́ títí tí ilẹ̀ máa fi mọ́, tọ́lọ́run bá pè mọ́ èèyàn pé èèyàn máa ń toríire. Ìbùkún Ọlọ́run òun ló mú ní là. Ẹlẹ́wọ̀n kan ní ìlàyé yìí, àwa síbi yìí nítòótọ́, a fẹ́ help àwọn tó wà nílé. Ìgbà nǹkan míì tó jẹ́ kí àwọn èèyàn míì ṣiṣẹ́ kó pọ̀. Sisters, brothers, they phone you. You go back home and see some of them, they're looking better than me and you. But when they call you, bring, You will think that if you don't send to them, they will die next minute. Think about your home here. This is your home. This is where you live. The society we are living, if we allow it to be corrupted with the attitudes of the children of the youth of today, it becomes problem. It's not just for the police, it's for everybody. All those children that they've been killed, you get home, you say, maybe if your child is not at home, you'll be thinking, "Oh, where is this child? Where is my daughter? Where is my son?" Until that child enter the house before you can have peace of mind. Before you can have peace of mind. We just try to help the situation. We have to work together. As my colleague said, we have to work together. He said, clap hand together, it make it work. But if you just say, "No, I don't want to say anything, I don't want to do this." We, the police here, we're here to help you. We are not your enemy, we're your friends. If you have any problem, any issue, if you see any of us, you can stop us on the road, discuss with us, we will give you an advice. If something that we don't have, we will take it to the higher authority in the office, and they will give us the right, appropriate advice.
Ẹ jẹ́ kí n stop ẹ̀ mẹ́ẹ̀. Now, the new update now is that they will be giving them orientation every every month. Níbi tó bá dé, because of the benefits wọ́n máa ń rí tó bá fi lè lé ọkọ wọn bọ́ta àbí tó bá fi lè divorce, pé okay, àwọn nìkan ló ń take care ọmọ mélòó ní mẹ́rin, depend tó bá ṣe big ní ọmọ sí ní owó ẹ̀ ṣe máa high sí. So they believe that because that benefit, àwọn ò need ọkùnrin mọ́ ní life àwọn, so àwọn fẹ́ live life wọn bó ṣe wù wọ́n. Now, ẹ jẹ́ ká wá bọ́ sí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo fẹ́ béèrè nǹkan kan. The problem tí àwọn obìnrin ní òun ni wípé nígbà tó wà tí ò tí marry, tí ò tí fẹ́ ọkọ, o ní problem personally fún ara títí ẹ. Báwo ló ṣe ń solve problem yẹn? During that your problem, báwo ló ṣe ń feel? Ṣó máa ń wà comfortable? Ṣé inú ẹ máa ń dùn? Kọ́kọ́ gbé rẹ sí position pé tó bá ní problem now, ó wá marry tán, ọkọ ẹ ní problem. Tọkọ bá fìyà fi lè ní problem, ó máa affect ọkọ ní Nàìjíríà, àbí kẹ́ ó máa affect ìyàwó ní Nàìjíríà, àbí kẹ́ ìyàwó tó bá tiẹ̀ kì í ṣiṣẹ́ rárá. Ṣe understand? Now, tọkọ bá fi lè ní problem gbàrà báyìí pé bí a pé financial problem, pé kò lówó lọ́wọ́, firstly, major problem tọkùnrin máa ń ní nìyẹn tó máa ń jẹ́ kó wà depressed. Ẹyọ kan yẹn, ìyàwó ẹ̀ tó ní yẹn tí kò ráyè fún lówó yẹn, á gbé problem yẹn, á tún gbé another problem, á tún add ẹ̀ mọ́ fún. Ó lè jáde kó má sọ nílé pé òun jáde, ó lè máa snob ẹ̀ every time, ó lè má jẹ́ kó ní sex pẹ̀lú òun, ó lè má jẹ́ kó ní so many things. Ó tún add mọ́ problem yẹn. Problem tó add mọ́ ẹni bọ̀bọ́ yẹn sìn, wàhálà ni fún. So òun fún ara ẹ̀ ò ní understand ara ẹ̀. So if you yourself can have problem nígbà tó o tí marry, why tí ọkọ yìí máa wá ní problem? Tó bá ti wá ní problem pẹ̀lẹ́ báyìí, ẹ̀ tí ẹ̀ ní fún ní rest of mind, ẹ ti bẹ̀rẹ̀ sí ń gbé parí fún. So no matter how it is, if all these things continue, ẹ má yẹ kí n tàn yín, marriage ò lè last. Marriage ò lè last, because most women nowadays, they believe that when I have money, I don't need men in my life. Fine, it's normal if you believe that, oh, you don't want to marry. Kò sí problem nínú yẹn. Àìmọye èèyàn tó marry tó jẹ́ wà successful in life, tó jẹ́ bímọ, but àwọn ọmọ wọn, ẹ lọ wo ibi táwọn ọmọ wọn máa ń kù sí. Àwọn ọmọ wọn máa ń sábà ní problem ni. But what is the solution? The solution is this. See, let me tell you one thing. Don't you allow your emotion to think for you. Think for your emotion, because most of people tó bá ti ń ní problem pẹ̀lú ọkọ wọn, problem ọkọ wọn yẹn ló máa ń ronú fún wọn, àwọn kọ́ ló máa ń ronú mọ́. Ìwọ tó bá jẹ́ ti ń ronú tó yẹ pé problem tó ní ẹ ló ń ronú fún ẹ, má jẹ́ kí n tún ẹ, wọ́n máa ní problem sí. But tó bá jẹ́ pé ìwọ ló ń ronú fún problem yẹn, wàá yọra ẹ kúrò kúrò nínú problem yẹn. Ẹlòmíì, ó lè jẹ́ pé ọkọ ẹ̀ ń shit ni. Torí pé ọkọ ẹ̀ ń shit yẹn, nǹkan tó bá fi lè mú tóun náà lọ shit níta, ó mean wípé shit tọkọ ẹ̀ shit yẹn ló ń rò tóun náà fi lọ ṣe kinní yẹn. But tóun ò bá allow nǹkan bẹ́ẹ̀ kó ronú fún un, tó wáyé pé òun lòun ń ronú pé nǹkan tọkọ mi ń ṣe yìí, mi ò like ẹ̀, báwo mo ṣe lè yọ kúrò mẹ́, àbí báwo mo ṣe lè stop ẹ̀, ó máa yọra ẹ̀. But when you allow your emotion to think for you, you can never succeed in anything you want to do. Take it or leave it. Because mo máa ń sọ kankan fáwọn èèyàn, The problem is not usually the problem. The problem is not usually the problem. It's how you think is the major problem. Is how you think to that problem is the major problem. If tó bá lè react pé, okay, problem tí mo ní yìí, tó bá lè ronú sí dáadáa láti pé láti solve ẹ̀, o máa solve ẹ̀, because no matter how in life tó bá marry, wá face challenges, no matter how. Báwo ló ṣe fẹ́ wá overcome challenge yẹn gangan ní kókó, òun ló máa ronú sí. But tí ọkùnrin bá ti lè ní problem ní marriage báyìí, ó máa affect ìyàwó. Why? Why tó jẹ́ pé tíyàwó bá wá ní problem, tọ́lọ́run bá yìí jẹ́ pé kí ọkùnrin yẹn dúró lórí ẹsẹ̀, majority àwọn ọkùnrin yẹn ló máa ń solve problem ìyàwó? But tí ọkọ bá ní problem, majority àwọn obìnrin ló máa ń fi ọkọ sílẹ̀. What is the reason why? Don't let me deceive you, nobody is perfect. Nobody is perfect. You are not perfect, I am not perfect. Because when you are in a situation, when you are in challenges, ó difficult láti ronú dáadáa. But when you understand yourself, when you understand yourself, wàá rí wípé o máa survive ẹ̀. Don't allow your problem to think for you. The only problem tá a máa ní ni pé a máa allow kí problem wa máa ronú fún wa. Now, problem tó ń jẹ́ kó ronú fún ẹ, ó jẹ́ wà nínú ẹ títí títí. Ìwọ àti ọkọ ẹ, ọkọ ẹ ta gbogbo property ẹ, ẹ lọ sí diaspora, ẹ débẹ̀ tán, problem tó ń ronú fún ẹ yẹn, tó ń ronú fún ẹ pé ọ̀gbẹ́ni lè jáde, olórí burúkú ló máa tún bẹ̀rẹ̀ wàhálà ẹ̀. Àbá o ò jẹ́ ronú fún problem yẹn, ìwọ allow kí problem yẹn máa ronú fún ẹ, o jẹ́ fẹ́ survive life. O ò lè train ọmọ successfully then. O ò lè train ọmọ successfully. You will definitely have problem, because let me tell you one thing: problem in marriage, ó máa ń strength ọkùnrin àti obìnrin. But ọkùnrin tí kò, obìnrin àtọkùnrin tí kò bá understand the problem ni problem máa overcome wọn. Tó bá jẹ́ ti allow kí problem overcome ẹ, that is it. Now, because of the benefit they are giving you guys, ẹ máa wá lò yẹn, ẹ máa lo situation yẹn, ẹ fi bẹ̀rẹ̀ sí máa treat àwọn ọkọ yín. Kò sí kí èèyàn wà ní life yìí kó má face challenges. Kò sí kí èèyàn wà ní life yìí kó má face challenges. Obìnrin jẹ́ mọ bó ṣe manipulate. Wọ́n á sọ ọkùnrin di pé ìwọ gangan ni problem yẹn. Why tí èèyàn kì í ronú pé ṣé mi ni problem, èwo ni tèmi bẹ̀? Because ọkùnrin ò lè dá ní problem yẹn nìkan. Tí problem yẹn bá tiẹ̀ jẹ́ 100% nínú ilé, tí wọ́n bá tiẹ̀, tó bá tiẹ̀ jẹ́ pé ọkọ ẹ̀ ní major one tó jẹ́ bí 60%, tí wọ́n ní 30%, tó bá fi lè mú ẹ tó ti yọ 30% kúrò ńbẹ̀ yẹn, there is a possibility kí ọkọ ẹ̀ náà tún ronú sí i, kí bí abi 20 ti kúrò. Tó bá tiẹ̀ jẹ́ 50-50, ẹ̀yìn lè máa manage ẹ̀. But 30% ti tiẹ̀, ìwọ ò yọ kúrò ńbẹ̀, ò gree láti yọ kúrò. Báwo ni ìwọ ṣe fẹ́ ní problem? Nígbà tí orí nǹkan tó máa ń jẹ́ kí ọkùnrin máa ní problem sí, máa sọ fún ẹ, òun ni wípé nígbà tí ọkọ ti ní financial problem, ìwọ tó jẹ́yàwó, torí pé ọkọ ẹ ò ṣe déédéé sún ẹ mọ́, ìwọ náà ti add mọ́ problem ẹ. Àwọn reaction ẹ, ó ti ń jẹ́ kó wà, kó má get ara ẹ mọ́. Now, ọ̀rọ̀ ọmọ, ó máa wò ó, another problem tí nìyẹn. Bóyá àwọn ẹbí ẹ̀, òun ló depend lé lórí, a máa rò yẹn. Bóyá ó sick sára tí kò jẹ́ kó tó fẹ́ kíyàwó ẹ̀ mọ̀, ó máa gbé yẹn náà sára. Ẹ mọ problem tọkùnrin ń face. Màá rọ̀ yín, ẹ̀yin obìnrin tẹ́ wà ní diaspora, ẹ ṣọ́ra, because nǹkan tẹ́ máa bá, because at the end of the day, ẹni tí ẹ máa bá máa fowó máa ra sex ni, ẹ máa bá fowó máa ra enjoyment ni. Even though ẹ bẹ jẹ́ ń fowó ra enjoyment yẹn, kò lè please yín. Ẹ bọ́ sínú yàrá, ẹ sunkún, ẹ wá bọ́ sórí screen lórí social media, ẹ bẹ̀rẹ̀ sí í ṣe bí pé inú yín dùn, which mean ẹ mọ̀ nǹkan tó ń pa yín lára. Ẹ sì mẹ́dọ̀, kò sọ́gbọ́n kí challenges máa wà nínú relationship. Tó bá wà ń bẹ̀, torí tó bá sọ pé o fẹ́ kúrò níbì kan, ìwọ ò mọ òjò tó ń rọ̀ ń bò mí. Òjò lè máa rọ̀ lọ́dọ̀ tiẹ̀, kó jẹ́ pé ìjì ló ń jà mí tó ń lọ. Ó lè jẹ́ pé òjò kàn ń fún, ó kàn ń fún lọ́dọ̀ tiẹ̀ ni, Tójò yẹn ò bá ẹ lára mu, pé àbúṣe ń fún yín, mi ò like ẹ̀, tó wá lọ kó jẹ́ pé àwọn òjò gidi, ó jẹ́ lè jẹ́ pé òjò gidi ló ń fún, ló ń rọ̀ lọ́dọ̀ títí ẹ, kó jẹ́ pé ìjì ló ń jà níbi tí ò ń lọ. So just think before you react. I won't say more than that. My name is Lekuti Oyeyemi. Bye for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.